Bàbá o. Ẹ ra sà.
Bàbá mi, bàbá olórí
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Omidan mẹ́ta.
Ẹ pẹ́ fún wa, bàbá.
Ṣé ò sí mo mà rí yín?
Ẹ bàbá, ẹ wo, ó ṣì ọ, kódà ọmọ orí ẹ̀gọ́ ó tún já bọ́.
Ṣẹ́rí bàbá. Ní kíákíá ni mo pe àwọn ọ̀rẹ́ mi torí mo ṣàkíyèsí àwọn kankan. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé bó ṣe ń ṣẹlẹ̀ sí mi náà ló ń ṣẹlẹ̀ sáwọn náà. Bàbá, ìyà yìí ti pọ̀ jù. Kí ló dé ganan? Gbogbo àwọn ọkùnrin tí wọ́n ti ní ìyàwó sílé, wọ́n wá sọ wá di apẹ̀rẹ̀ àjàṣẹ́ kalẹ̀.
Àwọn ọkùnrin ẹ ti lójú kòkòrò.
Ó sì bá yọ ajẹ́.
Ẹ̀wọ̀, ẹ jẹ́ kó mo fẹ́ kó máa kówó fún wa. Àwọn kan ń ṣe wá báṣubàṣu fún wa lẹ́nu.
Ìyà bíi ti bò.
Bàbá, ẹ wò bí mo ṣe rí, ó ti fẹ́ jẹ mí gbẹ. Ṣé bí mo ṣe rí ní last time?
Abẹ́rẹ́.
Bó o lẹ́sẹ̀ máa sọ̀rọ̀ báyìí? Yorùbá ní àìlẹ́ni ní mọ̀sán ká mú kíkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ti mọ̀ mí, ìyà kankan ò lè jẹ yín mọ́.
Ṣé mo àwọn nǹkan tó máa ń dùn mí jù, tó bá tún máa sọ pé ire mi dé o, ire mi dé o, ṣé o mọ ire ọwọ́ yẹn máa kó wá fún mi, máa kó wá fún mi, tí máa tún wá kóre dọ́dọ̀ wọn, nǹkan mìíràn máa kó wá fọ́, ó máa dá padà fún mi.
Tọ̀dọ̀ ẹ tún da bàbá. Àná wọ́n tún máa sọ pé èmi ò mèrè ṣe bàbá. Mi ò mèrè ṣe bàbá.
Ládùúrú wájú àtẹ̀yìn. Ọ̀ mèrè ṣe bò.
Bàbá, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún wa báyìí. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún wa ni pé gbogbo wọn mi ì tí mọ bó ṣe pọ̀ tó. A ní kọ́ máa wá sọ́dọ̀ wa, kọ́ máa bọ̀, àmọ́ gbogbo ohun tí a bá ti béèrè fún pátá Òun ni kọ́ máa fún wa.
Kọ́ máa fún wa.
Ọ sì bọ̀rọ̀ jẹ́. Ọ wà ní àyìn, ọ wá ń sọ pé gbogbo ohun tí wọ́n bá ti béèrè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọ̀rí, ń parí iṣẹ́ kan fẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta. Sẹ́rí lẹ́yìn tí n bá parí iṣẹ́ òun tán, tó bá di déédéé aago 1 òru lẹ́fọ̀ọ́ sí ẹ̀hún wẹ̀. Kò wá sẹ̀dá àlàyé kẹ́ ẹ pàdé àrọ̀nì tí ń bẹ lálẹ́ òjò. Gbogbo ohun tí bá bẹ lọ́wọ́ rẹ̀ ni ó máa fún yín. Gbogbo oore tí bá ń bẹ lọ́wọ́ wọn ni ó máa fún yín. Àmọ́ o, ọkùnrin kọ́kùnrin tó bá ti sòótọ́ pẹ̀lú yín, tí ò láya ńlé, tí ò sì lálè, tó fẹ́ fi yín ṣaya, ẹ má ṣèkà fún un.
Àdá bàbá yẹn náà.
Àmọ́ ṣé ẹ wá rà wọn?
Àrí kankan.
Ìgboro gan ti sú wa.
Kò mú òlọ nìkan ní bẹ nígboro.
Bẹ́ẹ̀ ni, ó ti sú wa.
Àwọn ló kù.
Tó bá ti jẹ́ yín nígbà náà.
Níyàwó mọ́, mi ò mọ pírọ́blẹ̀mù wọn.
Ẹ tẹ́wọ́ yín. Sẹ́rí gbogbo ohun tí n bá ti fi sí yín lọ́wọ́, tó bá di déédéé aago 1, lẹ́ẹ̀fi sínú ọṣẹ tẹ́ fi wẹ̀. Kò sọ́kùnrin kankan tẹ́ ẹ bá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Ó ti ṣẹ́jú káyá máa ń ta lọ.
Mo tiẹ̀ fẹ́ lo iPhone 13 Pro Max.
13 Pro Max. iPhone 13 Pro Max tí wọ́n mú wá fún mi ìjẹrin ìfẹ́ ni.
Bàbá,
Bàbá.
Bàbá, ẹ fi lé wa lọ́wọ́.
Mo fẹ́ lo G-Wagon.
Ọ̀lù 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 kọ́kọ́ gbà.
Mo fẹ́ máa fẹ́ Ọ̀tẹ́dọ́lá.
Ọ̀tẹ́dọ́lá gbogbo mi ló kéré.
Mo fẹ́ máa
Dangote lèmi fẹ́ bàbá. Dangote lèmi fẹ́.
Èmi mo fẹ́ fẹ́ Dangote.
Èmi mo fẹ́ fẹ́ Dangote ọ̀rẹ́ mi.
Èmi mo fẹ́ fẹ́ Dangote.
Ẹ panu mọ́ jáde kẹ̀kẹ́ kó kébékébé sàn.
Má bá mi
Ẹ má para yín.
Sẹ́ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ yín o. Ẹ pa mọ́wọ́ tó bá rí déédéé aago 1, ẹ wàá dà sínú omi tẹ́ fi wẹ̀. Tẹ́ bá ti wá wẹ̀ tán, ẹ wàá dárúkọ gbogbo àwọn ọkùnrin kọ́kùnrin, gbogbo kí nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n ṣe fún yín, wọ́n ó máa ṣe.
Ṣẹ́ṣẹ́ rí.
Àmọ́ o, ẹ má lò fẹ́ni tó bá ti sòótọ́ o.
Bàbá, ẹ jẹ́ sọ fún wa ká má gbọ́kọ ara wa o.
Ẹ má gbọ́kọ ara.
Ẹ tó wá sọ pé kó má gbọ́kọ
Dọ́kọ̀dọ́kọ ni.
Èmi ò fẹ́ o.
Ó máa ń dọ́kọ gan bàbá.
Ṣe rí Dangote tèmi wí fún ẹ o.
Ajá ti gbé nǹkan ẹ̀ lọ.
Ipe èmi fẹ́ fẹ́, dákun má bàa ń dùn.
Ọ̀tẹ́dọ́lá ni tèmi, bàbá ẹ ṣé.
Má bàa ń dùn Dangote.
Ẹ kó kàtìkàtì sọ̀hún ají, àní ẹ mọ́ ọ lọ.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé o.
Àrí dúdú ọ̀ fún mi lówó tán ọlọ́ọ̀fun mi.
Bàbá mi, màá ṣe transfer account ẹ, má worry.
Tó bá jẹ́ ẹ̀yin kò sí wàhálà.
Ẹ ṣé bàbá mi.
Bàbá, sẹ́ẹ̀rí bẹ́lẹ̀ bá ṣiṣẹ́, ń fún yín ní 1 million.
Àmọ́ jẹ́ ẹ rí o. 1 million yóò ṣiṣẹ́.
Dangote, Dangote.
Kò sí wàhálà.
Èrè ní Dangote ni mo fẹ́.
Owó kò.